Ìyẹn kíní ọ̀mí. Kí orúkọ kan pé lúlúrin. Àgbọn náà pé rọ̀dọ̀ra. Ṣé ìyẹn ó bá? Ṣé ti rí? Bí èlò náà ọ̀tá ẹgbẹ́ yìí níbi kì í gbé bí èlò ni. Mo fẹ́ pa kí mo wá gàrí ọ̀sán. Yó, omi rẹ̀ ni mo dà sí kọ́ọ̀pù ni. Kí ẹ̀hún kì í gbọ́ nípa omi àgbọn. Àwọn ní ká ti tọ̀ ìsúlé lé mú àbí? Ṣé ọ̀tọ̀ ni? Ǹjẹ́ mo mọ̀ ní comment section? Kí ẹ̀ ṣẹ́ kì í mọ̀ kó omi àgbọn ṣe. Yé omi náà yìí pọ̀. Yé mi gbòó gbàrà ni. Ǹjẹ́ mọ̀ ní comment section? Ó ṣẹ́ kì í mọ̀ kó omi àgbọn ṣe.